An assurance upon anything my heart desire, He must surely give it to me. Everybody knock, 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 it shall be opened to you. Seek, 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 shall find. Ask, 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 it shall be given to you. This is the word of God. There are nine fruits, there are nine fruits that the Holy Spirit gives. Galatians 5:22. There are nine fruits, there are nine fruits that the Holy Spirit gives. Galatians 5:22. Love is number one, love is number one. Joy and peace, 2 and 3. Patience, kindness, 4 and 5. Oh, number 5, goodness, 6, faithfulness, 7, humility, self-control, 8 and 9. Thank you.
Father, we ask that your blessing will be upon your daughter in the mighty name of Jesus.
Amen.
5 is the number of grace. Throughout your lifetime, you will enjoy grace.
Amen.
And for those who have listened to you, they will also enjoy grace.
Amen.
Thank you, our Father.
Thank you, Lord.
We bless you, worship you.
Hallelujah.
We use you as a point of contact for every child in this auditorium today. They shall be blessed. Their life will honor the life of their parents, their community, and their nation. They will be candidates of heaven. And for those who are looking up to you for the fruit of the womb today, their womb shall be open. Thank you, our Father. Those who have coached you, the Lord will empower them. In Jesus' mighty name, we have prayed. Shall be on our feet as we hear the word of God.
Your love is kind. Your love is patient. Oh, you fill my heart with so much peace and joy.
Father, we exalt your name.
Bàbá, gbé orúkọ yín ga.
No one like you.
Kò sí ẹni tó tún dàbí rẹ.
You are the Alpha and the Omega,
Ìwọ ni ìbẹ̀rẹ̀, ìwọ ni òpin.
the Almighty God.
Ọlọ́run alágbára.
In you we live.
Nínú rẹ la wà.
Christ in us, the hope of glory.
Kristi nínú wa, ìrètí ògo.
Lord, we worship you.
Olúwa, sìn ọ́.
Send your word to us, O Lord.
Rán ọ̀rọ̀ rẹ sí wa, Olúwa.
Cause us to enjoy your mercy
Jẹ́ kí a gbádùn àánú rẹ.
and let your name be glorified.
Kí orúkọ rẹ kó sì di àyìn lógo.
In Jesus' mighty name we have worshipped.
Ní orúkọ ńlá Jésù òun ni a jọ́sìn. Àmín.
It's a privilege to bring the word of God to us at this hour.
Ó jẹ́ àǹfààní láti mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá wá ní wákàtí yìí.
And I believe you also give glory to God
Mo sì gbàgbọ́ pé ìwọ náà fi ògo fún Ọlọ́run
for placing you in the position to listen to the word of God.
pé ó fi ọ́ sí ipò láti lè tẹ́tí gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
And as we have started discussing on divine mercy,
Bí a ti bẹ̀rẹ̀ sí bá wa sọ̀rọ̀ lórí àánú àtòkè wá,
this is the part 5 of that topic.
èyí ni abala karùn-ún lórí àkórí kan náà yìí.
We are trusting God that we still have one or two more sessions to go on divine mercy.
À ń gba Ọlọ́run gbọ́ pé a sì ní abala kan tàbí méjì ká tó lọ lórí àánú àtòkè wá yìí.
Out of the three essential trademarks of a blessed life, or that attract blessed life,
Nínú àmì ìdánimọ̀ eléyìí tó ṣe pàtàkì tó jẹ́ mẹ́ta yìí,
blessing and mercy is very, very significant and very, very central.
Àánú ó ṣe pàtàkì, àárín gbùngbùn ló sì wà.
It stands in the middle of favor and grace.
Àárín ló dúró sí láàrin ojú rere àtoore ọ̀fẹ́.
It's a product of favor
Ó jẹ́ ohun tí ojú rere tó mú jáde
and it's a step stone to grace.
Àtẹ̀gùn ló sì jẹ́ sínú oore ọ̀fẹ́.
And in part 4, we discuss on why do we need divine mercy to attract a blessed life.
Ní abala ìkẹrin, a bá wa sọ̀rọ̀ lórí kí nìdí tí a fi nílò àánú ká tó ní ìgbé ayé alábùkún fún.
And we did exposition on the life of our father, the most blessed person on earth, Abraham.
A sì wá ṣe ìtúpalẹ̀ nípa bàbá wa, ẹnìkan náà tó ti ní ìbùkún tó ga jùlọ nínú ayé, Abrahamu.
From Genesis chapter 24, verse 27, it is made known to us that it is by mercy that he was blessed.
Nínú ìwé Genesis orí 24 ẹsẹ̀ 27, a fìdí rẹ̀ múlẹ̀ níbẹ̀ wípé nípa àánú òun ló fi di ẹni ìbùkún.
That is the spiritual dimension to the life and the blessedness of Abraham.
Ohun tí ìwé mímọ́ sọ nípa ayé Abrahamu àti ìbùkún tó ní nìyẹn.
That was made known to us by his own servant who said, "Blessed be the Lord God of my master Abraham, who had not left destitute my master of his mercy and his truth."
Ìránṣẹ́ rẹ̀ òun ló jẹ́ kó di mímọ̀ fún wa tó ní pé olùbùkún lé Olúwa Ọlọ́run Abrahamu olúwa mi, tí kò jẹ́ kí àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ kí ó yẹ̀ kúrò lọ́dọ̀ olúwa mi ní ti èmi.
So the question we answer the last time we spoke is, why did he need divine mercy?
Ìbéèrè tí a sọ̀rọ̀ lórí rẹ̀ nígbà tó kẹ́yìn tá a pàdé lórí àkòrí yìí ni pé kí nìdí tó fi nílò àánú àtòkè wá?
He needed divine mercy so that he will be disconnected from his background.
Ó nílò àánú àtòkè wá ká bàa lè yà á kúrò nínú ibi tí a gbé bí i.
The judgment that is associated with his background.
Ìdájọ́ tó ní í ṣe pẹ̀lú ibi tí a gbé bí i.
The evil judgment that is associated with the background of Abraham. You need to get that very well.
Ìdájọ́ tó burú eléyìí tó sopọ̀ mọ́ ibi tí a gbé mú Abrahamu jáde wá, o nílò kí eléyìí kó yé ọ dáradára.
Terah, his father, was an idol worshipper.
Tẹ́rà tí í ṣe bàbá Abrahamu yìí, abọ̀rìṣà ni.
We get to know that from Joshua chapter 2.
Eléyìí ló di mímọ̀ fún wa níwèé Joshua orí 2.
And when you read Deuteronomy chapter 6, verse 14 to 15, you will see that whosoever is an idol worshipper is under the wrath of God. He cannot be blessed.
Ìgbà tó bá sì wá ka ìwé Ditarónómì orí 6 ẹsẹ̀ 14 títí dé 15, ó rí níbẹ̀ pé Ọlọ́run ó fi ẹni tó bá jẹ́ abọ̀rìṣà ó fi gégùn ni.
And the second thing you need to be discharged of is the possibility of premature death hanging upon Abraham.
Ohun kejì tí a gbọ́dọ̀ mú kúrò lọ́rùn Ábúráhámù tó so mọ́ ọrùn rẹ̀ nípa ibi tí a gbé bí, òun ni ikú àìtọ́jọ́ eléyìí tó so pọ̀ mọ́.
Because his brother Haran died before his father. So perhaps it's the next turn of Abraham.
Nítorí Háránì tó jẹ́ àbúrò Ábúráhámù yìí, ó ti kú níwájú Tẹ́rà tí í ṣe bàbá wọn. Bóyá Ábúráhámù gan ni ikú ló tún kàn.
Even the son of Haran, Lot, that was left behind by Haran, you all know what happened to Lot.
Lọ́ọ̀tì tí í ṣe ọmọ Háránì yìí gan tó jẹ́ pé Háránì ń gbòkó fi sáyé, a mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Lọ́ọ̀tì yìí.
So you don't expect anything better to happen to Abraham if not by mercy of God.
Ìyẹn ni pé ohun rere tàbí dídára kan kò ní ìrètí láti ṣẹlẹ̀ nínú ayé Ábúráhámù yìí bí kò ṣe àánú àtòkè wá.
So he need divine mercy to qualify him from this dangerous, wicked, evil judgment hanging on him.
Ó nílò àánú Ó nílò àánú àtòkè wá ká bàa lè yọ kúrò ní ọrùn Ábúráhámù àní ohun tó léwu àti ohun tó burú, ìdájọ́ gbígbóná tó ń dúró de Ábúráhámù.
So he was to receive judgment for being a son of idol worshiper.
Ó yẹ kó gba ìdájọ́ pé ó jẹ́ ọmọ abọ̀rìṣà.
But divine mercy spared his life from premature death and he lived a fulfilled life. We have taught us something about this.
Ṣùgbọ́n àánú àtòkèwá ló dá ayé rẹ̀ sí tó sì mú kó gbé ìgbé ayé tó níyanjú.
He was discharged and acquitted.
A dá a sílẹ̀, a sì sọ́ dòmìnira.
So divine mercy now qualify him to be called out and become a chosen and a great person to produce blessed generation, chosen generation.
Àánú àtòkèwá yìí òun ló mú ká fàyọ ká sì dá ayé rẹ̀ sí tó sì gbé ìgbé ayé alábùkún fún tí a sì wá sọ́ di ìran tí a yàn.
So likewise, you and me, we need to be discharged or discharged or disconnected from our background if at all our life is going to attract blessing of God.
Bákan náà ni ìwọ àti èmi la nílò ká ya ayé wa kúrò, ká sì tú ayé wa sílẹ̀, ká sọ wá di òmìnira kúrò nínú ègún tó wà níbi tí a gbé bí wa jáde wá tí ayé wa bá máa fa ìbùkún Ọlọ́run.
So I want learn about the life of Abraham. We want to draw seven lessons why you and me, we also need divine mercy before our life can attract blessing from God as it ought to be.
Lẹ́yìn tí a ti wá sọ̀rọ̀ lórí Abrahamu yìí pé ìwọ àti èmi, a fẹ́ bá wa sọ̀rọ̀ kókó méje tí a nílò kí ayé wa kó tó gba ìbùkún bí ayé Abraham ti rí.
So, number one, that make divine mercy indispensable necessity for all of us is this.
Ohun àkọ́kọ́ eléyìí tó jẹ́ kí àánú àtòkè wá kó di ohun kò ṣeé mọ̀ní fún wa òun nìyí.
Directly drawing from the life of Abraham.
Eléyìí tí a fà jáde nísàn nínú ayé Abrahamu.
Divine mercy discharge and acquit us from judgment against destiny, against our destiny for blessing.
Àánú àtòkè wá yìí òun ló dá wa láre tó sì tú wa sílẹ̀ tó sì wá fi ayé wa sí ipa tá ó fi gba ìbùkún.
It is divine mercy that will now justify us against the condemnation that we have already received by our background that is against our destiny for a divine for blessing.
Àánú àtòkè wá yìí òun ni yóò dá wa láre tí ó sì fà wá yọ kúrò nínú lẹ́bi eléyìí tó jẹ́ pé ibi tí a gbé bí wa tó ti fà sórí wa.
James chapter 2, verse 13.
Ìwé Jákọ́bù orí 2 ẹsẹ̀ 13.
If you read James chapter 2, verse 13, it is expressly stated that mercy triumph over judgment.
Tí o bá ka ìwé Jákọ́bù yìí tí a pè fún wa yìí, a kọ́ níbẹ̀ nísàn wípé àánú ó ń ṣògo lórí ìdájọ́.
And that is what we have seen in the life of Abraham.
Èyí ni a sì ti rí nínú ayé Ábúráhámù.
Abraham has no justification to be blessed.
Ábúráhámù kò sí ìdáláre tó fi yẹ kó di ẹni ìbùkún.
We never hear about Terah more than what we have read about him as idol worshipper.
A ò gbọ́ síwájú sí nípa Tẹ́rà bàbá rẹ̀ ju ohun tí a kà pé òun ló bí Ábúráhámù lọ.
Even Lot that Abraham was trying to help, we all know what become of him.
Lọ́ọ̀tì gan tí Ábúráhámù tó ń ṣakitiyan láti ràn lọ́wọ́, a mọ tó dà.
Even now, we know we didn't know anything about him.
Nísinsìnyí a ò mọ nǹkan nípa rẹ̀ mọ́.
Even now, another son of Terah, the third son of Terah, we do not hear anything about him.
Pé Náhórì yìí pé a ò tiẹ̀ gbọ́ nǹkan kan nípa tiẹ̀ náà mọ́.
The only person that we are hearing about him till today, that all of us are connected to, is Abraham.
Ẹnìkan tí a ń sọ̀rọ̀ rẹ̀ lónìí tí a sì ń gbọ́ nípa rẹ̀ tí gbogbo wa sì sopọ̀ mọ́ òun ni Ábúráhámù.
So Abraham was discharged, like I've said earlier on, from the judgment hanging upon him as a son of idol worshipper.
Ábúráhámù a dá a láre, a sì tú sílẹ̀ kúrò nínú ìdájọ́ tó so pọ̀ tó so mọ́ ní ọrùn gẹ́gẹ́ bí ọmọ abọ̀rìṣà.
We also know the story of Jacob.
Gbogbo wa la mọ ìtàn Jákọ́bù bákan náà.
Jacob has no reason to be blessed at all.
Jákọ́bù ò ní ìdí tó fi yẹ kó di ẹni ìbùkún rárá.
But in Genesis chapter 32, verse 10,
Ṣùgbọ́n nínú ìwé Genesis orí 32 ẹsẹ̀ 10,
we also learn expressly that he was blessed by mercy.
A kà á nísàn níbẹ̀ wípé ó di ẹni ìbùkún nípa àánú.
He gave the testimony of himself.
Òun ló sọ̀rọ̀ ẹ̀rí ara rẹ̀.
He said, "I'm not worthy of the least of all the mercies."
Ó wí pé èmi ò tọ́ sí ọ̀kankan nínú èyí tó kéré jù nínú àánú
and of all the truth which thou hast shown unto thy servants.
àti òtítọ́ tí ìwọ ti fi hàn sí ọmọ ọ̀dọ̀ rẹ.
He said, "With my staff I passed over this Jordan,
Ó ní pé pẹ̀lú ọ̀pá mi yìí ni mo ré kọjá odò Jọ́dánì.
and now I am become two companies, two bands."
Nísinsìnyí èmi ti di ẹgbẹ́ méjì.
We all know that Jacob was a supplanter.
A mọ̀ wípé Jákọ́bù yìí ajínigbẹ́sẹ̀ ni.
We all know that he was a deceiver,
A mọ̀ wípé atanni ni.
but he enjoyed divine mercy.
Ṣùgbọ́n ó gbádùn àánú àtòkè wá.
If we have to interpret what he said in Genesis chapter 32, verse 10,
Tí a bá tún fẹ́ tún túmọ̀ ohun tó sọ nínú ìwé Genesis orí 32 ẹsẹ̀ 10,
he was trying to give a testimony
ó ń gbìyànjú láti sọ ẹ̀rí ni
that I was a destitute,
wípé mo jẹ́ alárìnkiri, pé mo jẹ́ aláìní, pé mo jẹ́ òtòṣì nígbà tí mo ń kọjá odò Jọ́dánì yìí.
I was a poor person, I was wretched when crossing this Jordan. We all know what happened to him. He was sent away to avoid being killed by his brother Esau.
Àmọ́ tó ṣẹlẹ̀ sí aràn jáde lọ ni pé kí arákùnrin rẹ̀ Ísáù kó má bàa ráàyè pa á.
He has nothing.
Kò ní nǹkan kan.
He was only with a staff.
Ó kàn wà pẹ̀lú ọ̀pá lọ́wọ́ rẹ̀ ni.
He said, "When I was crossing Jordan,
Ó wá wí pé nígbà tí mò ń ré Jọ́dánì yìí kọjá,
I was a destitute, I was a poor person, I was wretched."
alárìnkiri, aláìní, mo sì jẹ́ òtòṣì.
But he said, "But now, by divine mercy, I am returning as a rich man.
Ṣùgbọ́n dáhùn wípé, ṣùgbọ́n nísinsìnyí, nípa àánú àtòkè wá, mo wá ń padà wá gẹ́gẹ́ bí ọlọ́rọ̀.
I am returning as a wealthy man.
Mo ń padà wá gẹ́gẹ́ bí ẹni ńlá.
I am returning as a prosperous man."
Mo ń padà bọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe rere.
This is a great testimony.
Ẹ̀rí ńlá ni èyí jẹ́.
He attributed his blessing, his prosperity to the mercy of God.
Ó so ìbùkún àti ìdí ńlá rẹ̀ mọ́ àánú Ọlọ́run.
The judgment that was meant for him as a supplanter,
Ìdájọ́ tó yẹ kó gbà gẹ́gẹ́ bí ajínigbẹ́sẹ̀, gẹ́gẹ́ bí atannijẹ,
as a deceiver, it was discharged and acquitted.
pé a dá sílẹ̀, a sì dá láre.
A new beginning started,
Ìbẹ̀rẹ̀ ọ̀tún wá bẹ̀rẹ̀ fún un.
though he suffered in the house of Haran,
Lóòótọ́ ó jìyà ní ilé Háránì, ṣùgbọ́n àánú ó borí fún un.
but mercy prevailed. Mercy triumphed.
Àánú ó lékè.
Somebody is listening to me today that your background is like that of Jacob.
Ẹnìkan tẹ́tí sí mi lónìí yìí pé ibi tá a gbé bí ọ ṣe ló dàbí ti Jákọ́bù.
By listening to this word,
Nípa pé ò ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ yìí,
you are discharged from the judgment meant for you in the mighty name of Jesus.
A tú ọ sílẹ̀ nínú ìdájọ́ tó wà fún ọ lórúkọ ńlá Jésù.
A new beginning will start in your life.
Ohun tuntun yóò bẹ̀rẹ̀ nínú ayé rẹ.
In Psalm 51, verse 1 to 5,
Ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 1 títí dé 5.
we also read about David.
A tún kà nípa Dáfídì níbẹ̀.
David was a murderer.
Dáfídì apànìyàn ni.
You know what he did to Uriah?
Ẹ mọ tó ṣe sí Ùráyà.
He forcefully took the wife of Uriah
Ó fi tipátipá ó fi gba ìyàwó Ùráyà.
and he murdered him. He killed him.
Ó wá pa ọkọ rẹ̀ tí í ṣe Ùráyà.
And he took the wife.
Ó wá gba aya rẹ̀.
And you know what that means?
Ẹ mọ tí eléyìí túmọ̀ sí.
He too was to go for it
Òun náà ó yẹ kó lọ sí ni.
because the secret was made open.
Nítorí àṣírí yẹn ó wá bọ́ sí gbangba.
But look at what he said in Psalm 51, verse 1 to 4.
Ẹ wá wo ohun tó sọ níwèé orin Dáfídì orí
He said, "Have mercy upon me, O God,
Ó ní Ọlọ́run ṣàánú fún mi.
according to your loving kindness, according unto the multitude of tender mercies, blot out my transgression."
Gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ. Gẹ́gẹ́ bí ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ nú ìrékọjá mi nù kúrò.
He said, "Wash me thoroughly from my iniquity
Ó wí pé wẹ̀ mí mọ́, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédé mi.
and cleanse me from my sin.
Kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi.
For I acknowledge my transgression, and my sin is ever before me.
Nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi. Nígbà gbogbo lé ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi.
Against thee, thee only I have sinned,
Ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí.
and done this evil in thy sight, that thou mightest be justified when thou speakest, and be clear when thou judgest."
Tí mo sì ṣe búburú yìí níwájú rẹ. Kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀. Kí ara rẹ lè mọ́ nígbà tí ìwọ bá sì ń ṣe ìdájọ́.
And now in verse 5, he said, "Behold, I was shapen in iniquity, and in sin did my mother conceive me."
Ní ẹsẹ̀ 5. Ó wí pé kíyèsí. Nínú àìṣedéédé la gbé bí mi. Àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi lóyún mi.
That is the truth about it.
Òtítọ́ rẹ̀ nìyẹn.
That in sin, all of us, we are conceived.
Pé nínú ẹ̀ṣẹ̀ la gbé lóyún wa.
Psalm 58.
Ìwé orin Dáfídì orí 60, orin Dáfídì orí 60 ó dín méjì.
He also said the same thing.
Ó wí ohun kan náà.
He said, "The wicked are estranged from the womb."
The wicked are estranged from the womb.
Ó ní pé ènìyàn pé onídàájọ́ ó ń ṣe.
They go astray as soon as they are born, speaking lies.
Ẹsẹ̀ ìkẹta, ó ní láti inú ìyá wọn wá lé àwọn ènìyàn búburú tí ń ṣe ìyapa, wọ́n sì ń ṣìnà lójú ọ̀nà wọn níbi tí wọ́n ń lọ.
So you will see an armed robber today.
Tó o bá wá rí adigunjalè lónìí,
Hardly did anybody know taught him how to be armed robber or to kill people.
Ẹ̀wọ̀n èèyàn òṣìṣẹ́ ní máa kọ́ wọn pé kí wọ́n máa ṣe adigunjalè tàbí kí wọ́n pànìyàn.
We have seen our daughter, 5 years old, right from the womb.
A ti rí ọmọ wa, ọmọ ọdún 5, láti inú oyún wá,
He had been taught to tell lies.
òun náà ti kọ́ pé kó lè máa parọ́.
So, but to the glory of God, it is when he came to the world that is being taught the way of the Lord.
Ṣùgbọ́n sí ògo Ọlọ́run, ìgbà tó dénú ayé tán, òun la wá bẹ̀rẹ̀ sí kọ́ ní ọ̀nà Olúwa.
So don't say, "Oh, no, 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 I'm not a sinner." You are a sinner by birth.
Má sọ wípé èmi iṣẹ́ ẹlẹ́ṣẹ̀ nípa ìbí ẹlẹ́ṣẹ̀ ni ọ́.
You are not a sinner because you commit sin.
O ò jẹ́ ẹlẹ́ṣẹ̀ nítorí pé ò ń dá ẹ̀ṣẹ̀.
Right from the womb of your mother, you have been estranged to be wicked.
Ṣùgbọ́n láti inú ìyá tó bí ọ láti tọ́ ọ pé kó o máa ṣe búburú.
If not for Christ, those of you looking at me today, you know what you could have become.
Ìbá má ṣe ọpẹ́lọpẹ́ Kristi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lónìí, ọba mọ tó o bá ti yà.
Before I know Christ, God just help you you do not have any offense with me.
Kí n tó mọ Kristi, Pé kọ́lọ́n kó ṣàràn ọ́ lọ́wọ́ kó o má ṣẹ̀ mí ni.
I look quiet, But once you touch me, once you touch me, blood must come out of your body.
Pé mo máa ń lo ìwò òye mo máa ń dàbí pé mo dákẹ́. Ṣùgbọ́n tó bá fọwọ́ tó o bá ti fọwọ́ kàn mí, mo gbọ́dọ̀ rí pé ẹ̀jẹ̀ jáde lára rẹ.
I will make sure I get you to that level before I leave you.
Màá rí wípé o dé ìpele yẹn kí n tó fi ọ́ sílẹ̀.
I was not taught, but I've been estranged as a wicked person from the womb.
Kì í ṣe pé èèyàn ló kọ́ mi, ṣùgbọ́n láti inú òun ni mo ti yà sípa búburú yìí.
If not for Christ that is in me now,
Ìbá má ṣe Kristi tó wà nù mí nísinsìnyí, mi ní jẹun tí mo dà.
I won't be what I am. So all of us, right from the womb, we have been estranged to be wicked.
Gbogbo wa bákan náà, láti inú oyún, òun láti ṣìnà láti burú.
In sin, we are conceived.
Nínú ẹ̀ṣẹ̀ la gbé lóyún wa.
So it is not what you are doing now that matters. It is right from, it's genetic.
Kì í ṣe ohun tá à ń ṣe nísinsìnyí ló ṣe gbòógì bí kò ṣe pé àbímọ́ ni.
So for David, notwithstanding the atrocity committed by him,
Fún Dábídì, láì ní ṣe gbogbo ohun búburú tó ti ṣe,
mercy triumphed over judgment for him.
àánú ó ṣògo lórí ìdájọ́ fún un.
What about Paul?
Paul ńkọ́?
In the book of Acts chapter 7 verse 58,
Ìṣe Àpọ́sítélì orí 7 ẹsẹ̀ ìkarùndín ìkejìdínlọ́gọ́ta.
we are told that was where Saul was introduced to us.
A sọ fún wa níbi tá a ti fi Sọ́ọ̀lù hàn wá.
When they were killing Stephen,
Ìgbà tí wọ́n ń pa Stefano,
this young boy called Saul, now who became Paul later,
ọ̀dọ́mọkùnrin yìí tí jẹ́ Sọ́ọ̀lù tẹ́lẹ̀ tó wá di Paul nígbà tó yá, òun náà wà lára wọn.
he was party to it. Look at it in verse 58, Acts chapter 7, verse 58.
Ìwé Ìṣe Àpọ́sítélì orí 7 ẹsẹ̀ ìkejìdínlọ́gọ́ta.
And they cast Stephen out of the city and stoned him.
Wọ́n wò. Wọ́n sì wọ́ Stefano sẹ́yìn òde ìlú, wọ́n sì sọ lé òkúta.
And the witnesses told what? Down, they laid their clothes at the what? At a young man's feet, whose name was what? Saul. Can you imagine that?
Àwọn ẹlẹ́rìí sì Àwọn ẹlẹ́rìí sì fi aṣọ wọn lélẹ̀ lé ẹsẹ̀ ọmọkùnrin kan tí à ń pè ní Sọ́ọ̀lù. Ìwọ worú ẹ̀dá tó jẹ́.
So you know it's part and parcel of those people kill Stephen.
Ó ti di mímọ̀ fún ọ báyìí pé ó wà lára àwọn tó pa Stefano.
But thank God for the prayer of Stephen.
Ṣùgbọ́n ọpẹ́ ni fún àdúrà Stefano.
Forgive them, for they do not know what they are doing.
Ó ní dáríjì wọ́n nítorí wọn ò mọ tí wọ́n ń ṣe.
But what we are saying, that same Paul or Saul then,
Ohun tí à ń sọ nìyí. Paul kan náà yìí, tàbí Sọ́ọ̀lù ńgbà yẹn,
he was the one killing the children of God in Acts chapter 8 verse 1.
òun ló bẹ̀rẹ̀ sí lọ káàkiri tó ń pa àwọn ọmọ Ọlọ́run nínú ìwé Ìṣàpọ́sítélì orí 8 tó ń ṣe inúnibíni sí ìjọ.
Persecuting the church. Even in chapter 9, he took permission to go to Damascus to kill the Christian there.
Ní orí ìkẹsàn-án pàápàá, ó gba ìwé àṣẹ láti lọ Damascus kó lọ máa pa àwọn Kírísítẹ́nì níbẹ̀.
But mercy worked for him.
Ṣùgbọ́n àánú ṣiṣẹ́ fún un.
Who was once a persecutor of the church, later became the preserver of the church by mercy.
Ẹni nígbà kan rí tó jí ẹni tí ń ṣe inúnibíni sí ìjọ, ó tún wá ń dáàbò bo ìjọ.
So mercy triumphed over judgments.
Àánú ó ṣògo lórí ìdájọ́.
And may I tell you, it's the saving grace for you and me.
Jẹ́ kí n sọ fún ọ pé oore ọ̀fẹ́ ìgbàlà tó wà fún ìwọ àtèmi nìyẹn.
You need divine mercy because your background is not better than that of Abraham.
O nílò àánú àtòkè wá nítorí ibi tá a gbé bí ọ jáde kò sàn ju ti irú ti Abrahamu lọ.
Your background is not better than that of David.
Àní ibi tá a gbé bí ọ kò sàn ju ti Dáfídì lọ.
What you have done is not better than that of Paul.
Ohun tí o ṣe kò sàn ju ti Paul lọ.
If we have to place judgment upon you,
Tí a ń bá láti mú ìdájọ́ tọ̀ wá, O ò ní lè dúró.
you won't be able to withstand it. You are an accused person, you are condemned.
O ti di ọ̀daràn, a sì dá ọ lẹ́bi nìyẹn.
But you need divine mercy.
Ṣùgbọ́n o nílò àánú àtòkè wá.
And that is the reason why divine mercy is very, very indispensable in your life.
Ìdí nìyí tó fi jẹ́ pé àánú àtòkè wá yìí kò ṣeé mọ̀ní ló jẹ́ fún ayé rẹ.
That is the reason why you need to cry for divine mercy.
Ìdí tó gbọ́dọ̀ kígbe fún àánú àtòkè wá nìyí.
Because mercy triumph over judgment.
Nítorí àánú ń ṣògo lórí ìdájọ́.
And please take note of one of that.
Jọ̀wọ́, mo rọ̀ ọ́, kíyèsí eléyìí.
Number two, why do you need divine mercy?
Ìkejì, kí ló fi nílò àánú àtòkè wá?
Divine mercy helps in time of needs and trouble.
Àánú àtòkè ló ń ranni lọ́wọ́ ní ìgbà ìní àti ìṣòro.
In Hebrews chapter 4, verse 16,
Ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 16.
he said, "Let us therefore come boldly to the throne of grace,
Ó ní jẹ́ ká wá nísinsìnyí pẹ̀lú ìgboyà síbi ìtẹ́ àánú,
that we obtain mercy
kí àwa kó lè rí àánú gbà,
and find grace to help
ká sì rí oore ọ̀fẹ́ gbà fún ìrànlọ́wọ́ ní ìgbà ìní.
in time of needs." So mercy delivers us from helplessness
Àánú ń gbà wá kúrò nínú àìní ìrànlọ́wọ́ ní àkókò ìṣòro.
in times of need. Deliver us when we find ourselves in a level of frustration.
Ó ń gbà wá ìgbà tá a bá bá wa ní ìpele ibi tí nǹkan ti dàrú, tá ò tiẹ̀ mọ tí kàn tá a tún ṣe mọ́.
You don't even know what to do again. The next thing is for you to call for mercy.
Ohun tó kù ọ́ kù ní kó béèrè àánú.
Look at the story of this man, blind Bartimaeus.
Wo ìtàn arákùnrin yìí, afọ́jú Bátíméù.
From time to time, he was being laid there.
Ní gbogbo ìgbà ni wọ́n máa ń gbé ka ibẹ̀.
But one day, he heard that Jesus Christ will be passing.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, ó gbọ́ pé Jésù Kristi ń ré kọjá lọ.
He knew himself.
Ó mọ̀ fúnra rẹ̀.
He knows why he was a blind person.
Ó mọ ìdí tó ń fi ya afọ́jú.
And so the first thing he said, "Jesus, Son of David, have mercy on me."
Ohun àkọ́kọ́ tó wá sọ, òun ni pé Jésù, ọmọ Dáfídì, ṣàánú fún mi.
That is all what Jesus Christ is waiting for.
Ohun tí Jésù ń dúró dè lẹ́nu ẹ̀ nìyẹn.
Thousands of people were following Jesus.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn ló ń tọ Jésù lẹ́yìn.
Some of them, they were doing so on their self-righteousness.
Àwọn kan wọ́n ń ṣe bẹ́ẹ̀ nípa àwa ní òdodo ara wa.
Because some of us, sometimes you come to church and say, "Ah, why is God not answering my prayer?"
Torí ìgbà mìíràn ọ̀pọ̀ nínú wa á wá ṣọ́ọ̀ṣì, á ní kí ló dé tí Ọlọ́run kò fi dáhùn àdúrà mi?
How can we dwell in sin and say the grace will abound? It's not possible.
Bó o la ṣe lè máa gbénú ẹ̀ṣẹ̀ ká ní kóore ọ̀fẹ́ kó máa bí sí kò lè ṣeé ṣe.
We are working on our self-righteousness.
Àyẹn nípa à ń rìn, a sì ń dúró lórí òdodo ara wa nìyẹn.
And you say you are following Jesus.
Ó wá sọ pé ó ń tẹ̀lé Jésù.
So multitude were following Jesus at that time.
Ọ̀pọ̀ èrò ló ń tọ Jésù lẹ́yìn lákòókò yẹn.
But Jesus Christ did not hear mercy from anyone.
Ṣùgbọ́n Jésù kò tẹ́tí gbọ́ kẹ́nìkan ó béèrè àánú.
Can you remember the story in Luke chapter 18
Ṣó o lè rántí ìtàn tó wà níwèé Lúùkù orí 18 nípa àwọn méjì tí wọ́n ń gbàdúrà?
about two people that were praying? The Pharisee was saying, "I thank you, Lord.
Farisí dáhùn wípé mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Olúwa.
I fast two or three times, three times in a week.
Èmi máa ń gbààwẹ̀ ó kéré tán ẹ̀ẹ̀mejì tàbí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀.
I pay my tithes."
Mo máa ń san ìdá mẹ́wàá mi.
Yes, those people were also following Jesus
Bẹ́ẹ̀ ni àwọn yìí wọ́n ń tọ Jésù lẹ́yìn
in the time of blind Bartimaeus,
pé ní ìgbà afọ́jú Bátíméù,
but they never asked for mercy.
ṣùgbọ́n wọn ò béèrè àánú.
And some of us, that is the position we find ourselves.
Ipò tí ọ̀pọ̀ wa wà nìyẹn.
But this man gave himself right assessments.
Ṣùgbọ́n ọkùnrin yìí ó yẹ ara rẹ̀ wò, ó sì gbéra rẹ̀ sórí òṣùwọ̀n.
He was not blaming the mother but that gave birth to him as what? As a blind person.
Kò bẹ̀rẹ̀ sí bá màmá tàbí bàbá rẹ̀ kó máa dá wọn lẹ́bi pọ́n bí òun láfọ́jú,
Passing the buck.
pé kó máa ti ẹ̀bi sẹ́lòmíì.
He just know that all what he needs in his life is what? Mercy.
Ohun tó ṣáà mọ̀ pé ohun tó nílò láyé tó òun làánú.
And God stood.
Ọlọ́run wá dẹ́sẹ̀ dúró.
His cry attracted the attention of Jesus in the midst of multitude.
Igbe ọkùnrin yìí ó wá mú kí Jésù kó dẹ́sẹ̀ dúró láàrin ọ̀pọ̀ èrò.
And those people said, "Keep quiet" before.
Àwọn èèyàn wá sọ wípé pa ẹnu rẹ mọ́.
Jesus Christ turned them to an errand boy.
Pé Jésù wá tún sọ wọ́n di ẹni tó rán níṣẹ́.
Go and bring him to me.
Ó ní ẹ lọ, ẹ lọ mú wá fún mi.
He is the one that knows the right word I'm looking for.
Òun lẹni tó mọ̀rọ̀ gan tí mò ń retí tí mo fẹ́ gbọ́.
He's the only voice I'm hearing among the multitude.
Òun ni nǹkan ṣoṣo tí mò ń gbọ́ láàrin tọ̀pọ̀
All of you, you are just making noise.
Gbogbo yín ariwo lásán lẹ kàn pa.
You are just wasting your time.
Ẹ kàn ń fàkókò ara yín ṣòfò ni.
You are blessing yourself. You are blessing yourself on self-righteousness.
Pé ẹ ti gbé ara yín sórí òdodo ara ẹni.
But this is a man who knows that is under judgment of sin.
Ṣùgbọ́n ènìyàn kan rèé ẹni tó mọ̀ wípé ó ń wà lábẹ́ ìdájọ́ ìdájọ́ ẹ̀ṣẹ̀.
And he has spoken the language, the vocabulary I'm looking for.
Ó ti sọ̀rọ̀ gbólóhùn àti èdè tí mo fẹ́.
I have no option than to stand for him.
Mi ò nílò láti ṣe omi ìjú kí n dáṣẹ̀ dúró fún un.
I said, "Bring him to me."
Ó ní ẹ mú tọ̀ mí wá.
Man, what do you want?
Ọkùnrin yìí, kí ló ń fẹ́ náà?
I have a land that you have asked for mercy.
Mo ti tẹ́tí gbọ́ tó ló ń béèrè fún àánú.
And like I told you, it's the central one that you need.
Pé bí mo sì sọ fún ọ ṣáájú, ọ̀rọ̀ tó wà láàrin gbogbo tó nílò ní.
Because every human being, we have been depraved.
Gbogbo ènìyàn ó láti dẹ́nilẹ̀.
We are sinners.
Ẹlẹ́ṣẹ̀ ni wá.
He say, we have come short of the glory of God.
Ó wí pé àti àánú Ọlọ́run ti dínkù fún ayé wa.
We are under the wrath of God.
A wà lábẹ́ ìbínú Ọlọ́run.
And so he come for what he needs.
Ó wá béèrè ohun tó nílò.
I have come to the world to show mercy.
Mo wá sínú ayé láti wá fàánú hàn.
I am a compassionate person.
Pé èmi jẹ́ ẹni tó ń káàánú ènìyàn.
It is only people who ask that I will give.
Ẹni tó bá sì béèrè lọ́wọ́ mi ni mò ń fún.
Though this man was blind, but he knows the right thing.
Ọkùnrin yìí bó tiẹ̀ jẹ́ p'áfọ́jú ni, ṣùgbọ́n ṣe ohun tó tọ́.
He give himself correct assessment.
Pé bó ti rí gan ló ṣe sọ̀rọ̀ ara rẹ̀.
He's the only one that can make me to stand.
Òun lẹ́nìkan náà tó lè mú kí n dásẹ̀ dúró.
So man, I've heard your word.
Ọkùnrin yìí, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ.
Then what do you need?
Kí ló wá nílò?
That I may receive my sight.
Ó ní kémi kó lè ríran.
Okay, your faith has made you whole.
Ó ní ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
Are you like that?
Ṣé ìwọ náà wà bẹ́ẹ̀ yẹn?
Mercy.
Àánú.
Mercy.
Àánú.
Can somebody shout mercy?
Ẹnìkan kó pariwo àánú.
You are not shouting enough.
Ó pariwo ẹ̀ dáadáa.
You are not shouting enough.
Àánú.
Can you say it like blind Bartimaeus?
Sọ bí Àánú.
Mercy. He said it in that Hebrew chapter 4 that we might receive what?
Ó sọ Ìwé Hébérù orí 4
Mercy.
Only-
When? In terms of what? When you get to T junction, you need mercy.
Kí ẹ̀yin kó lè rí àánú gbà ní àkókò tó wọ̀.
So that is why most of the miracle of Jesus Christ was based on compassion.
Ìdí nìyẹn.
And Jesus Christ what? Compassion. We don't need to do that. We don't need to go to do exposition on that. Compassion. Go and find out from your Bible that my pastor said this. Go and study.
Ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀pọ̀ iṣẹ́ ìyanu tí Jésù Olúwa ṣe ń gba ayé rẹ̀ lórí àánú ni, torí pé Bíbélì á sọ wípé ó sì ṣá ó káàánú rẹ̀ lọ ṣe ìwádìí lórí rẹ̀.
Number three, why you need divine mercy?
Ìdí kẹta tó fi nílò àánú àtòkè wá.
Divine mercy preserves.
Àánú àtòkè wá ó ń dáni sí.
Divine mercy preserves.
Ó ń dáni sí.
Divine mercy preserves.
Àánú àtòkè wá ń dáni sí.
It is by the mercy of God we are not consumed.
Nípa àánú Ọlọ́run yìí ó là ti fi ìpawárun.
Lamentation chapter 3, verse 22.
Ẹkùn Jeremáyà orí 3 ẹsẹ̀ 22.
He said, "It is of the Lord mercies that we are not consumed because his compassions."
Ó ní nípa àánú Ọlọ́run òun là fi tí ìpawárun Nítorí àánú rẹ̀.
I want you to underline that word, compassion, not compassion, compassions.
Mo fẹ́ kó o fàlà sí yẹn tó sọ pé ọ̀pọ̀ àánú rẹ̀, kì í ṣe àánú kan ṣoṣo.
Because of his compassions fail not.
Nítorí àánú rẹ̀ kò dúró láéláé.
They are new every morning.
Pé ojoojúmọ́ ló ń di ọ̀tun.
Great is thy faithfulness.
Pé òtítọ́ ńlá ni òdodo rẹ̀.
So it's divine mercy that preserves your life.
Àánú ńlá látòkè wá ló ń dá ayé rẹ sí.
It is only divine mercy that can preserve your business.
Àánú àtòkè wá yìí ló lè dá òwò rẹ sí.
Don't base it on your skill. Your skill will fail you.
Má gbélé pé mo kọ́ mo mọ̀ ọ́n ṣe.
It is divine mercy that preserves whatsoever you lay your hands upon.
Yóò já kulẹ̀. Àánú àtòkè wá ló lè dá ohun tó bá dá ọwọ́ rẹ sí.
It is only divine mercy that can preserve your health.
Àánú àtòkè wá ló lè dá ìlera rẹ sí.
I appreciate balanced diets.
Pé inú mi máa ń dùn tí a bá rí oúnjẹ tó péye.
I appreciate the work of the doctors.
Mo mọ rírì iṣẹ́ àwọn oníṣègùn.
But it's only divine mercy that can preserve your health.
Ṣùgbọ́n àánú àtòkè wá nìkan ló lè dá ìlera rẹ sí.
It is only divine mercy that can preserve your family.
Àánú àtòkè wá nìkan ló lè dá ẹbí rẹ sí.
No matter the principle of successful marriage that you hear,
Bó ti wù gbogbo ìlànà àṣeyọrí nígbéyàwó tó ní.
What of if you know all those ones and you are ready to practice them?
Tó o bá wá tiẹ̀ mọ gbogbo nǹkan wọ̀nyí tó o sì ṣetán láti mú lò.
But their fundamental problem, fundamental attack upon your family, what are you going to do?
Ṣùgbọ́n tí ìkọlù òkùnkùn tó jẹ́ gbòógì gan tó wà ní ìdílé rẹ, kí ló fẹ́ ṣe?
And that is why you cannot say, "Oh, I know everything. Who told you that you cannot fail?"
Ìdí nìyí tó o fi lè ṣògo pé mo ti mọ gbogbo nǹkan, ó yé mi. Ta ló sọ fún ọ pé ò tún lè jákulẹ̀?
One time when I was reading the story of John,
Ìgbà kan tí mò ń ka ìtàn Jòhánù,
how John the Baptist,
Jòhánù Baptist,
he baptized Jesus.
òun ló baptist Jésù.
Do you believe that?
Ṣó o gba èyí gbọ́?
Eh? He was the forerunner of Jesus.
Òun ni aránṣáájú Jésù.
Is that correct? Eh?
Ṣó òtítọ́ nìyẹn?
He introduced Jesus to people,
Òun ló fi Jésù hàn fún gbogbo àwọn èèyàn.
but at a point in time, he now sent a message.
Ṣùgbọ́n ní ìgbà kan, ó wá ránṣẹ́.
"Are you the one that you are expecting?"
Ṣé ìwọ gan lẹni tá a ṣì ń retí?
When I got to that level,
Ìgbà tí mo dé ìkóríta yẹn, mo wá ní, Olúwa, kí ló ń ṣẹlẹ̀ náà?
I said, "Lord, what is happening? I will not leave this place until you let me know."
Pé mi ò ní fi ibí yìí sílẹ̀ àfi tó bá jẹ́ kí n mọ̀.
I have heard many people speaking about this,
Pé mo ti gbọ́ ọ̀pọ̀ èèyàn tó ń sọ̀rọ̀ lórí ìkóríta yìí.
but I'm not convinced with what they are saying.
Ṣùgbọ́n mi ò ní ìtẹ́lọ́rùn pẹ̀lú tó ń sọ.
I don't like them castrating John.
Mi ò fẹ́ kán máa bá Jòhánù kán máa bá wí.
I had somebody who said that John went beyond the ministry God gave to him.
Mo gbọ́ ẹnìkan tó sọ pé pé Jòhánù ó ti tayọ rékọjá iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run pè sí
Ẹnu ẹnu ló pa. Ìpè ta ló rán sí ọba?
Pé who sent him to the king?
That is how people can mislead you.
Báwọn èèyàn ṣe lè ṣì ọ́ lọ́nà tó nìyẹn.
And then you be confused when they say it.
Pé tí wọ́n bá sì sọ fún ọ, ìwọ náà sọ pé tó Ọlọ́run.
So when I was doing my devotion, I got to that level.
Ìgbà tí mo wá wà níwájú Ọlọ́run, mo dé ìkóríta Mo ní, Olúwa, kí ló ń ṣẹlẹ̀?
I said, "Lord, what is happening? I want to know.
Mo fẹ́ mọ̀.
I want to learn."
Mo fẹ́ kẹ́kọ̀ọ́.
Then God told me, "Write it down, my son.
Ọlọ́run wá sọ fún mi. Ó ní, kọ sílẹ̀, ọmọ mi.
There is no Superman."
Pé kò sí ọkùnrin tó kù lénìyàn.
What did I say? What did I say? What did I hear? There is no what? Superman.
Ènìyàn lènìyàn máa jẹ́.
No Superman.
Kò sí ènìyàn tó tayọ kọjá ènìyàn.
No one cannot fall.
Kò sẹ́ni tí ò lè ṣubú.
John was conceived the way I was conceived.
Bá a ṣe lóyún mi la lóyún Jòhánù náà.
So it's not something strange for him.
Ìyẹn ni pé kì í ṣe ohun àjèjì sí.
But you know, I still said,
Ṣùgbọ́n mo sì tún sọ wípé nínú àwọn wòlíì,
among all the prophets, there is no one as great as what? John the Baptist.
kò sí eléyìí tó tóbi tó Jòhánù Baptist.
Àánú ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
It is mercy.
What did I say?
Mercy.
And that is why you should not make jest of somebody you have seen at fault today and you be counting. Is that not a fornicator? Is that not adultery? Is that not a prostitute? Don't you see the way he dressed? Look at him. Look at her. Ah, you are gone.
Ìdí nìyí tó fi gbọ́dọ̀ máa nàka àlébù sẹ́ni tó bá ṣubú lónìí, kó mọ̀ pé à alágbèrè ni, òmùrọ̀ ni, ọ̀mùtí ni, pé ìwọ gan ti lọ nìyẹn.
Listen to me.
Gbọ́ mi.
We can be age mates, but we are not mercy rates or mercy age.
A lè jẹ́ ọlọ́jọ́ orí kan náà, ṣùgbọ́n a ò rí àánú gbà bákan náà.
The fact that you marry a wife and you are the one commanding her, you are the one feeding her at home.
Òtítọ́ pò ṣe ìgbéyàwó, aya tó wá fẹ́, ìwọ ló ń pàṣẹ fún nílé.
But let me tell you, in terms of mercy of God,
Jẹ́ kí n sọ fún ọ nípa àánú Ọlọ́run,
she's not under you.
kò sí lábẹ́ rẹ.
Because her position before God can attract greater mercy than you.
Nítorí ipò rẹ̀ níwájú Ọlọ́run, ó lè fa àánú tó ju tiẹ̀ lọ wá.
So you don't start castrating David.
Má bẹ̀rẹ̀ sí máa dá Dáfídì lẹ́bi.
Oh, am I talking to somebody?
Ṣé mò ń bẹ́ nìkan sọ̀rọ̀?
Am I talking to somebody?
Ṣé mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ báyìí?
Eh? Mercy. What did I say?
Àánú.
Can I hear somebody calling that word again?
Jẹ́ kí n gbọ́ kẹ́nìkan tún pe ọ̀rọ̀ yẹn.
You are not calling it again.
O ò pé dáadáa.
So it is mercy that preserve.
Àánú ló ń dáni sí.
You that preserve your family is mercy.
Òun ló dá ìdílé rẹ sí, àánú ni.
That you are doing things and it's right is mercy.
Pé òun ṣe nǹkan ó sì ń bọ́ sí, àánú ni.
That I'm handing the microphone is mercy.
Ó gbé gbohùngbohùn lọ́wọ́, àánú ni o.
That is why you need to cry for mercy.
Ìdí tó gbọ́dọ̀ béèrè àánú nìyẹn.
So mercy preserve.
Àánú ń dáni sí.
He preserve your ministry.
Àánú ń dá iṣẹ́ ìránṣẹ́ rẹ sí.
Read further.
Kà á síwájú sí
He said, "I am the Lord, I change not.
Ó ní, èmi ni Olúwa, mi ò yí padà.
Therefore, ye sons of Jacob are not consumed."
Nítorí náà, ẹ̀yin ọmọ Jákọ́bù la ò fi tí
Even the son of Isaac Ijapo, I'm putting my name there.
Àní ọmọ Gideon Adẹrìnwálé, a ò tí ì gbé ọ mì
you are not consumed because of your iniquities, because of your background, because of your faithfulness, because of your negligence, because of your compromising.
nítorí ẹ̀ṣẹ̀ yín, nítorí ibi tá a gbé bí yín, nítorí àìjólóòtítọ́ yín, nítorí àìkàsí yín, nítorí ìgbọ̀jẹ̀gẹ́ yín.
It is the tender mercy that preserve you.
Àánú ìfẹ́ Ọlọ́run ló dá ọ sí.
All those things I've mentioned is enough for you to be judged and condemned.
Gbogbo ohun tí mo sọ ṣáájú yẹn, ó ti tó ká dá ọ lẹ́bi.
But the mercy of God preserve you.
Ṣùgbọ́n àánú Ọlọ́run ló dá ọ sí.
May I speak to somebody's life today
Jẹ́ kí n sọ sí ayé ẹnìkan lónìí pé àánú yìí yóò dá ọ sí.
that that mercy will preserve you. Will preserve your business.
Yóò dá òwò rẹ sí.
Will preserve your family.
Yóò dá ìdílé rẹ sí.
Will preserve your health.
Yóò dá ìlera rẹ sí.
Will preserve your children.
Yóò dá àwọn ọmọ rẹ sí.
Will preserve your life.
Yóò dá ayé rẹ sí.
In the mighty name of Jesus.
Lórúkọ ńlá Jésù.
Let me tell you something.
Jẹ́ kí n sọ nǹkan fún ọ.
When the mercy of God is the life of a man to the extent to which it's supposed to be,
Ìgbà tí àánú Ọlọ́run tó bá wọnú ayé ẹnìkan lọ tó sì dé ìpele tó yẹ kó dé,
Perhaps I will stop at this point because it's very, very fundamental.
Bóyá ìkóríta tí ó dánu dúró sí lónìí nìyí torí pé eléyìí tá a dé yìí ó ṣe gbòógì.
When the mercy of God
Ìgbà tí àánú Ọlọ́run
is in the same volume it's supposed to be in the life of a man,
tó wà ní ẹ̀kúnrẹ́rẹ́ bó ti yẹ kó wà nú ayé ènìyàn,
the man is not destitute of divine mercy.
Ẹni yẹn tí ò ṣe aláìní àánú àtòkè wá,
And for one reason or the other, he falls short of the glory of God.
ní ìdí kan tàbí òmíràn, tó wá ṣubú kúrò ní oore ọ̀fẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí Dáfídì.
Like David. May I tell you,
Jẹ́ kí n sọ fún ọ,
mercy will work for him.
àánú yóò ṣiṣẹ́ fún un.
Mercy will still preserve him.
Àánú yóò tún dá sí.
Am I talking to somebody?
Ṣé mò ń bá ẹnìkan sọ̀rọ̀ báyìí?
You are not hearing me.
Ẹ gbọ́ mi àbí?
I say you are not hearing me.
Mo lẹ́ gbọ́ mi.
Are you sure?
Ṣó dá ọ lójú?
Now, in that instance,
Nírú ìṣẹ̀lẹ̀ yìí, kíyèsí eléyìí.
take note of this. What will happen and what God will do, God will only chastise him.
Ohun tí yóò ṣẹlẹ̀, ohun tí Ọlọ́run yóò ṣe, Ọlọ́run yóò kàn ná ni.
I don't know whether I'm speaking to somebody. These are principles you need to understand.
Ìlànà tó gbọ́dọ̀ yé ọ nìyí.
The chastisement can take his life, no doubt about that.
Pé ìbáwí Ọlọ́run yìí ó lè gba ayé rẹ̀.
The chastisement can make a mark upon his life,
Ìbáwí Ọlọ́run yìí ó lè fi àmì sáyé rẹ̀, gẹ́gẹ́ bíi ti Dáfídì.
like that of David. Am I communicating?
Tó ń gbọ́ mi?
Because he did what he did.
Nítorí kó ṣe ń tó ṣe.
He said, "My mercy I will not withdraw from him."
Ó ní àánú mi n ò ní mú kúrò lọ́dọ̀ rẹ̀.
And that's why we have what is called sure mercy of David.
Ìdí nìyí tá a fi rí àánú Dáfídì tó dúró láéláé.
He has already made a covenant. The covenant, the mercy of God was at his full level in the life of David.
Májẹ̀mú àánú ni pé ó ti dé ẹ̀kúnrẹ́rẹ́ nínú ayé Dáfídì.
To the extent that God said, if the sons or the children of David commit what?
Tó bẹ́ẹ̀ tó jẹ́ pé
Sin, he will only chastise them.
Ọlọ́run sọ wípé bí ọmọ Dáfídì tàbí ìran rẹ̀ gan pé tó bá ṣẹ̀ sí òun, ó lóun ó kàn bá wí ni.
Who is Solomon to become the king?
Ta ni Sólómọ́nì tó fi yẹ kó dọba?
Who is that David
Ta ni Dáfídì yẹn
that Jesus Christ has to come from his lineage?
tí Jésù tó gbọ́dọ̀ wá wá ní ìdílé rẹ̀?
Is it by his background?
Ṣé nípa ìbí rẹ̀ ni?
It's by what? Mercy.
Nípa àánú ni o.
He committed a lot of atrocity.
Onírúurú ìwà búburú ló hù.
Even if it is the one you know
Tó bá yẹ pé eléyìí tí wọ́n gan mọ̀ pé ó pa ènìyàn,
that he killed somebody, covetousness for a wife of somebody under him.
pé tó sojú kòkòrò tó lọ sojú kòkòrò aya ẹni tó wà lábẹ́ rẹ̀.
When Prophet Nathan told him that a parable that was a picture of his life, look at his own judgments.
Ìgbà tí wòlíì Nátánì tó lọ sọ fún un, tó wá pa òwe fún un ohun tó ṣe, wo ìdájọ́ tó nǹkan gbé kalẹ̀.
So already he has condemned himself.
Ìyẹn ni pé nǹkan ti dára rẹ̀ lẹ́bi.
But mercy was at his full level.
Ṣùgbọ́n àánú ó kún rẹ́rẹ́ fún un.
I am pointing my hand to somebody today.
Mo ń na ọwọ́ mi sẹ́nìkan lónìí.
If you can hear me, and you have understanding of this secret we are telling you,
Tó o bá lè gbọ́ mi, tí òye àṣírí tá à ń sọ yìí tó sì yé ọ,
you will enjoy the fullness of the mercy of God.
ó gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ àánú Ọlọ́run.
In the mighty name of Jesus.
Lórúkọ ńlá Jésù.
So when a man who is enjoying the full mercy of God
Tó o bá rí ènìyàn tó ń gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àánú Ọlọ́run
now committed sin or did something
Tó bá wá ṣẹ̀ tàbí tó ṣe ohun tí ò tọ́ kan,
the loving kindness of God will preserve him.
ìfẹ́ inú rere Ọlọ́run yìí òun ni yóò pa á mọ́.
Hebrews chapter 12, verse 6.
Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 6.
You will discover that it was at that level that Paul was speaking in the book of Hebrews chapter 12, verse 6.
Ẹ ó rí i pé ní ìpele yẹn òun ni Paul fi ń sọ̀rọ̀ Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 6.
That God can say, "For whom the Lord loveth, he did what? He chastened and what? And scourged every son whom what? He receiveth."
Nítorí pé ẹni tí Olúwa fẹ́ òun ní bá wí, a sì máa nu olúkúlùkù ọmọ tí ó gbà.
The girl that I just recite, what do you call it? Memory verse now, as a granddaughter, I have called him several times, even today before coming to the church.
Pé ọmọ tó wá ìfẹ́ tó wá ka àkọ́sórí fún wa yìí, wọ́n ní pé àwọn ti bá wí fún ọ̀pọ̀ ìgbà kó tó di pé ó wá lónìí.
But I still need to preserve her life. Am I communicating?
Ṣùgbọ́n wọ́n láti dá ayé rẹ̀ sí.
Because it's under my mercy.
Nítorí pé abẹ́ àánú wọn ló wà.
She's enjoying my kindness and compassion.
Ó ń gbádùn inú rere wọn àti ìyọ́nú wọn.
Fundamentally, I won't kill him because of that.
Pé ní gbòógì wọn ò gbọ́dọ̀ pa á nítorí àìṣedéédé.
I will still say he will change, he will change.
Wọ́n sì máa sọ pé yóò yí padà, yóò yí padà.
Am I communicating with somebody?
Ṣé mò ń bá ẹnìkan sọ̀rọ̀?
So it is a sign of love.
Ó jẹ́ àmì ìfẹ́.
Other time, I'm going to teach us the key to divine mercy.
Ìgbà mìíràn máa kọ́ wa lórí kọ́kọ́rọ́ sí àánú àtòkèwá.
But you need to know why you need the mercy.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ mọ̀ ìdí tó fi nílò àánú àtòkèwá.
That it is mercy that preserves.
Pé àánú ló ń dáni sí.
So instead of God to withdraw his mercy from us,
Kàkà kí Ọlọ́run kó mú àánú rẹ̀ kúrò lọ́dọ̀ wa,
according to Hebrews chapter 12, verse 6,
gẹ́gẹ́ bí ìwé Hébérù orí 6,
Proverbs chapter 3, verse 12,
ìwé Òwe orí 3 ẹsẹ̀ 12, yóò kàn bá wa wí ni,
it will only discipline us, but it will preserve you.
ṣùgbọ́n yóò dá wa sí.
So divine mercy preserve us instead of destroying us.
Àánú àtòkè wá yóò dá wa sí, kò sì ní pa wá run.
Divine mercy preserve us instead of destroying us.
Àánú àtòkè wá ó ń dá wa sí, kò ní pa wá run.
Can you be on your feet at this moment?
Dìde dúró lórí ẹsẹ̀ rẹ ní àkókò yìí.
That you have seen three reasons why you need divine mercy.
Pé o ti rí ìdí mẹ́ta tó fi nílò àánú àtòkè wá.
Apart from the one that we have learned from the life of Abraham.
Yàtọ̀ sí eléyìí tó ti kọ́ lára ìgbé ayé Ábúráhámù.
Divine mercy discharges and acquits us
Àánú àtòkè wá ó ń túni sílẹ̀
from every judgment against our destiny for blessing.
nínú ìdájọ́ gbogbo tó lòdì sí àyànmọ́ wa fún ìbùkún.
So when they are saying that you are not entitled to this blessing,
Ìgbà tí wọ́n bá ń sọ pé o ò lẹ́tọ̀ọ́ sí ìbùkún yìí,
the weight and the power, the efficacy of divine mercy will pull it blessing to you, will pull it blessing to you, will pull it blessing to you because God is behind it.
Wíwúwo àti agbára àánú àtòkè wá yóò kàn ṣáà máa fa bùkún fún ọ́n tiẹ̀ ni nítorí pé Ọlọ́run wà fún òun gbádùn àánú rẹ̀.
Your enemy, they will still be fighting. Look at him. Look, he's a man of what? Divine mercy.
Àwọn ọ̀tá rẹ, àwọn kan máa forí gbárí, wọ́n tún máa bára wọn jà, ṣùgbọ́n wọ́n tiẹ̀ wọ́n máa gbádùn àánú Ọlọ́run.
Can I ask somebody who need that kind of mercy here today?
Jẹ́ kí n bi ẹnìkan léèrè tó nílò irú àánú yìí lónìí.
Is such a man listening to me right now?
Ṣé irú ẹni yẹn ń tẹ́tí gbọ́ mi lọ́wọ́ báyìí?
Oh, it is released to your life now.
A fi fún ayé rẹ ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus. And number two, divine mercy is the one who bail you out in times of need.
Ìkejì, àánú àtòkè wá Òun ló ń kó ọ yọ ní àkókò tí ó nílò.
All of us, we are going to get to T junction in our life.
Gbogbo wa la ò ní ṣaláì dé ìkórìtà ayé wa tó ní mọ tó ṣe mọ́.
You don't even know what to do. But it's only divine mercy that will meet your need at that point in time.
Àánú àtòkè wá nìkan ní ó bá ìní rẹ pàdé lákòókò yẹn.
I don't know what you have lost.
Èmi ò mọ tó ti pàdánù.
I don't know the junction that you are in now.
Mi ò mọ ìkórìtà tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
But God is telling me that you are going to raise your voice.
Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé ó gbóhùn rẹ sókè.
You think there is no way out again.
Ó rò pé ọ̀nà àbáyọ ò tún sí mọ́.
You are the blind Bartimaeus of our generation.
Ìwọ ni afọ́jú Bátímẹ̀ ìran wa.
God said, "I want to hear that vocabulary from you.
Ọlọ́run sọ pé mo fẹ́ gbọ́ èdè yẹn lẹ́nu rẹ.
That you need mercy."
Pé o nílò àánú.
I have told us and I will teach us the throne of grace that we are talking about.
Mo ti sọ fún wa, n ó tún kọ́ wa. Pé ìtẹ́ àánú oore ọ̀fẹ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
The mercy seat, that is it there.
Ìtẹ́ àánú tí à ń sọ.
The cherubim and cherubim, they are the one covering the mercy seat over there.
Kérúbù àti Séráfù, àwọn ló ń bo ìtẹ́ àánú lókè.
And that is what we call the throne of grace.
Ibi tí à ń pè ní ìtẹ́ oore ọ̀fẹ́ nìyẹn.
That is where The blood has to be sprinkled in the Old Testament.
Ibi tá a máa ń fọ́n ẹ̀jẹ̀ sí nínú májẹ̀mú láíláí nìyẹn.
As I'm talking to you now, the blood of Jesus, the blood of Jesus is being sprinkled on the throne of grace over there in the mercy seat.
Bí mo ti ń sọ bá ọ sọ̀rọ̀ lọ́wọ́, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù À ń fọ́n sí ìtẹ́ oore ọ̀fẹ́ níbi tí àánú.
And I want you to open your mouth and start talking now as you are hearing me.
Mo wá fẹ́ kó la ẹnu rẹ kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí bí mo ti ń gbọ́ mi.
I don't know the level in which you are right now,
Èmi ò mọ ìpele tó wà lọ́wọ́ báyìí.
but God said I should announce to you, if you can shout for divine mercy,
Ṣùgbọ́n Ọlọ́run ní kí n kéde fún ọ. Tó o bá lè kígbe fún àánú àtòkè wá, gẹ́gẹ́ bí afọ́jú Bátíméù ṣe mọ̀, gbàgbé nípa òdodo ara rẹ báyìí.
like blind Bartimaeus knew, forget about your righteousness now. It is only divine mercy can make that one to be acceptable before God.
Àánú àtòkè wá nìkan ló lè mú kí o jẹ́ ẹni ìtẹ́wọ́gbà fún Ọlọ́run.
I believe you are start talking to God.
Mo gbàgbọ́ pé o ti bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀.
It is divine mercy.
Àánú àtòkè wá.
He said, "We give us boldness to the throne of grace
Ó ní ó fún wa ní ìgboyà sí ibi ìtẹ́ oore ọ̀fẹ́ nípa àánú àtòkè wá.
through divine mercy." Through mercy.
Nípa àánú.
I believe you are talking to God.
Mo gbàgbọ́ pé ó ń bá Ọlọ́run sọ̀rọ̀.
Divine mercy.
Àánú àtòkè wá.
Divine mercy.
Àánú àtòkè wá.
Divine mercy will see you through in times of need.
Àánú àtòkè wá yóò mú ọ làájá ní àkókò tí o nílò.
What are the needs that you have right now?
Kí ni tí o nílò lákòókò yìí?
Can you say divine mercy?
Sọ pé àánú àtòkè wá.
Divine mercy.
Àánú àtòkè wá kó ṣiṣẹ́ fún mi.
Work for me. And again, divine mercy preserve.
Àti lẹ́ẹ̀kan sí, àánú àtòkè wá ń dáni sí.
Divine mercy preserve.
Àánú àtòkè wá ń dáni sí.
You are not consumed.
Pé a ò pa ọ́ run.
It will preserve you.
Yóò dá ọ sí ni.
Are you calling on divine mercy now?
Tó ń béèrè àánú àtòkè wá báyìí?
That divine mercy will preserve my life.
Àánú àtòkè kó dá ayé mi sí.
Divine mercy will preserve my business.
Àánú àtòkè wá kó dá òwò mi sí.
Notwithstanding what is going on around the world,
Láì ní ṣe tó ń ṣẹlẹ̀ yí káàkiri àgbáyé.
the work of my labor will enjoy divine mercy for blessing.
Iṣẹ́ ọwọ́ mi yóò gbádùn àánú àtòkè wá fún ìbùkún.
Oh, my health will enjoy divine mercy for blessing.
Ìlera mi yóò gbádùn àánú àtòkè wá fún ìbùkún.
Oh, my children will enjoy divine mercy for blessing.
Àwọn ọmọ mi wọ́n gbádùn àánú àtòkè wá fún ìbùkún.
Oh, my family will enjoy divine mercy for blessing.
Ìdílé mi yóò gbádùn àánú àtòkè wá fún ìbùkún.
I'm not relying on my knowledge or my skill.
Mi ò sinmi lé ìmọ̀ mi tàbí ohun tí mo kọ́ tí mo mọ̀.
Only your mercy. Only your mercy.
Ṣùgbọ́n àánú rẹ, àánú rẹ nìkan, àánú rẹ nìkan ṣoṣo.
Only your mercy. Are you hearing me? Are you calling for mercy?
Ṣó ń béèrè àánú báyìí?
Are you hearing me? Are you calling for mercy?
Ṣó ń gbọ́ mi? Ṣó ń béèrè àánú?
Are you hearing me? Are you calling for mercy?
Ṣó ń gbọ́ mi tó ń béèrè àánú?
Divine mercy.
Àánú àtòkè wá.
Divine mercy must preserve you, even notwithstanding your iniquities.
Àánú àtòkè wá ó gbọ́dọ̀ dá ọ sí láì ní ṣe àìṣedéédé rẹ.
Divine mercy must preserve you, no mind your background.
Àánú àtòkè wá ó gbọ́dọ̀ dá ọ sí láì ní ṣe bí tá a gbé bí ọ.
You know many of us. You know your father.
O mọ bàbá rẹ.
You know your grandfather.
O mọ bàbá ńlá rẹ.
You know your great grandfather.
O mọ àwọn bàbá ńlá rẹ.
You know your family.
O mọ ìran rẹ.
You need divine mercy.
O nílò àánú àtòkè wá.
I believe you are talking to God.
Mo gbàgbọ́ pé o ti ń bá Ọlọ́run sọ̀rọ̀.
Be like Bartimaeus.
Hùwà gẹ́gẹ́ bí afọ́jú Bátíméù.
Don't rely on your own righteousness.
Má sinmi lé òdodo ara rẹ.
Be like that publican
Dàbí agbowó òde yẹn, ẹni tó fọwọ́ gbá àyà ara rẹ̀, tó wá wípé àdúrà mi, Olúwa, sáà ṣàánú fún mi.
who beat his chest and he said, "My prayer, Lord, have mercy on me. Have mercy on me.
Ṣàánú fún mi.
My background does not justify me to be blessed.
Ibi tá a gbé bí mi kò dá mi láre kí n dẹni ìbùkún.
I need your mercy.
Mo nílò àánú rẹ.
I have been unfaithful.
Mi ò mo jẹ́ aláìsòótọ́.
And yes, I need your mercy at this point in time.
Síbẹ̀ mo fẹ́ àánú rẹ lákòókò yìí.
I want to start a new life.
Mo fẹ́ bẹ̀rẹ̀ ìgbé ayé ọ̀tun.
Oh, what about negligence?
Àìkàsí mi wá ń kọ́?
Many things you're supposed to do.
Ọ̀pọ̀ nǹkan tó yẹ ká ṣe, pé a kàn fọwọ́ yẹpẹrẹ mú.
You take it carelessly. Can you ask for mercy of God?
Béèrè àánú Ọlọ́run báyìí.
What of areas where you have compromised your faith?
Àwọn ìkóríta tó ti gbọ̀jẹ̀gẹ́ pẹ̀lú ìgbàgbọ́ rẹ?
Can you ask for divine mercy?
Béèrè àánú àtòkè wá.
The tender mercy of God is there.
Àánú ìfẹ́ ńlá Ọlọ́run ó wà.
Ask for divine mercy.
Béèrè àánú àtòkè wá.
Ask divine mercy.
Béèrè àánú.
Maybe God is even disciplining you
Bóyá nítorí ẹ̀ṣẹ̀ ó bá wí nísinsìnyí.
for now. Just like David, can you ask for your mercy of God?
Bí Dábìdì ti ṣe, ìwọ náà béèrè àánú Ọlọ́run.
Say, "Lord, have mercy on me.
Béèrè pé Ọlọ́run ṣàánú fún mi.
I know I am suffering from the consequence of my past deed.
Mo mọ̀ wípé mo gba ìdálẹ́bi, mo ń jìyà lọ́wọ́ ohun tí mo ṣe sẹ́yìn.
I have done this, I have done that.
Mo ti ṣe léyìí, mo ti ṣe tọ̀hún.
But I've heard this morning that it's only by divine mercy you are not going to be consumed.
Ṣùgbọ́n mo gbọ́ lówùúrọ̀ yìí pé nípa àánú nìkan òun la ò fi ní pa mí run.
I need your mercy, O God.
Mo nílò àánú rẹ, Olúwa.
In the mighty name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
Thank you, our Father.
O ṣé bàbá wa.
Thank you, our Father.
O ṣé bàbá wa.
Lord, we bless you.
Olúwa, a fi bùkún fún ọ.
Lord, we give you the glory.
Olúwa, fi gbogbo ògo fún ọ.
In Jesus' mighty name, we are praying.
Lórúkọ ńlá Jésù ní àgbàdúrà.
Can you give me a resounding amen?
Àmín tó níná ná.
I speak to your life today.
Mo sọ tẹ́lẹ̀ sáyè rẹ lónìí.
Divine mercy will make you to triumph over every evil judgment meant for you in the mighty name of Jesus.
Àánú àtòkè wá yóò mú kó o máa tayọ lórí gbogbo ìdájọ́ búburú tó wà fún lórúkọ Jésù.
A better amen.
Àmín tó dára.
A more resounding amen.
Àmín tó lágbára.
If divine mercy made Abraham to triumph over judgment,
Bí àánú àtòkè wá bá mú kábírámù kó ṣògo lórí ìdájọ́
due to him as a son of idolater,
eléyìí tí a fi fún kó tó tọ́ sí bí ọmọ abọ̀rìṣà, ènìyàn tó wà lábẹ́ ègún,
a man under curse, and he later became a source of blessing to the entire world.
tó wá tipasẹ̀ rẹ̀ di orísun ìbùkún fún gbogbo àgbáyé.
Stretch forth your hand right now.
Tẹ ọwọ́ rẹ nísinsìnyí báyìí.
I speak to your life.
Mo sọ sí ayé rẹ.
It is your turn.
Ìwọ ló kàn.
It is your turn.
Ìwọ lẹni tó kàn.
It is the turn of your family.
Ìwọ ìdílé rẹ ló kàn.
In the mighty name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
And I speak to your life by the power of the living God.
Mo wá sọ sí ayé rẹ nípa agbára Ọlọ́run alààyè.
Divine mercy that open door will fall upon you now.
Àánú àtòkè wá eléyìí tó ṣílẹ̀kùn yóò bà lé ayé rẹ báyìí.
In the mighty name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
Divine mercy preserve.
Àánú àtòkè wá ń dá sí.
I speak to your life.
Mo sọ sáyé rẹ.
And you say your loudest amen.
Ó wàá fi àmín ńlá gbé.
Because I will stop at this junction.
Nítorí ibi tí wọ́n dánu dúró sí nìyí.
I say divine mercy preserve.
Mo ní àánú àtòkè wá ń dá sí.
I speak to your life right now.
Mo sọ sí ayé rẹ báyìí.
Divine mercy will preserve your life.
Àánú àtòkè wá yóò dá ayé rẹ sí.
Divine mercy will preserve your business.
Àánú àtòkè wá yóò dá òwò rẹ sí.
The work of your hand, divine mercy will preserve it.
Iṣẹ́ ọwọ́ rẹ, àánú àtòkè wá ó dá sí.
Not minding what you are suffering in terms of health.
Láì ní ṣe pẹ̀lú tó ń jìyà bọ́yá nípa ìlera rẹ.
But I speak this morning as you have heard the word of God.
Ṣùgbọ́n mo sọ láàárọ̀ yìí bó ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Divine mercy will preserve your health.
Àánú àtòkè wá yóò dá ìlera rẹ sí.
In the mighty name of Jesus, Divine mercy will preserve the life of your children,
Orúkọ ńlá Jésù Kristi. Àánú àtòkè wá yóò dá ayé àwọn ọmọ rẹ sí.
the destiny of your children.
Àyànmọ́ àwọn ọmọ rẹ.
In the mighty name of Jesus.
Orúkọ ńlá Jésù.
Listen, whatsoever is fundamentally wrong in the life of your children
Gbogbo ohun tí ìbáwò kó ti bàjẹ́ ní gbòógì nínú ayé àwọn ọmọ rẹ,
that is giving you stress,
eléyìí tó mú ìnira wá fún ọ, tó ń da ọkàn rẹ láàmú.
concern. You might be responsible.
Ó lè jẹ́ ìwọ ló fà á.
He or she might be responsible.
Ó lè jẹ́ pòun gan ló fà á.
But hear the word of the living God.
Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run alààyè.
I say divine mercy will work upon their life
Mo ní àánú àtòkè wá yóò ṣiṣẹ́ lórí ayé wọn
and preserve their faith.
Yóò sì dá
In the name of God the Father, the Son, and the Holy Spirit.
yóò dá ayé wọn sí orúkọ Ọlọ́run Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.
Wherever you go, you enjoy divine mercy.
Ibikíbi tó o bá rè, máa gbádùn àánú àtòkè wá.
When you go out, enjoy divine mercy.
Tó o bá jáde síta, máa gbádùn àánú àtòkè wá.
When you come in, enjoy divine mercy.
Tó o bá wọlé wá, máa gbádùn àánú àtòkè wá.
In your place of work, divine mercy.
Níbi iṣẹ́ rẹ, àánú àtòkè wá.
Wherever you are located, enjoy divine mercy.
Ibikíbi tó o bá wà, máa gbádùn àánú àtòkè wá.
In the mighty name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
As from today, the sure covenant of mercy will work upon your life, upon the life of your children, upon everything that concerns you.
Àánú àtòkè wá tó
In the name of Jesus, every error you have committed in life is overlooked by divine mercy in the mighty name of Jesus. Wear the garment of divine mercy.
Gbé aṣọ
The trademark of divine mercy is upon your life.
Àmì àánú àtòkè wá wà lórí rẹ.
In the name of God the Father, the Son, and the Holy Spirit, it is well with you.
Ní orúkọ Ọlọ́run Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Yóò dára fún ọ.
Open your mouth and start to appreciate Him.
La ẹnu rẹ kó bẹ̀rẹ̀ sí Máa sìn ín.
Worship Him, worship Him, worship Him.
Máa sìn ín.
As you go with these three keys today, some other time you hear about the remaining ones.
Bí o ti ń lọ pẹ̀lú kọ́kọ́rọ́ mẹ́ta lónìí. Nígbà mìíràn ó tún gbọ́ àwọn tó kù.
But open your mouth and praise Him.
Wọ́n la ẹnu rẹ kó bẹ̀rẹ̀ sí
You are no longer under condemnation.
O ò sí lábẹ́ ìdálẹ́bi mọ́.
Don't condemn yourself.
Má dá ara rẹ lẹ́bi mọ́.
Don't condemn yourself again.
Má dá ara rẹ lẹ́bi mọ́.
You have been impacted with divine mercy.
Àánú àtòkè wá ti túlé ọ lórí.
Divine mercy will start to work in His fullness in your life.
Àánú àtòkè wá yóò máa ṣẹ́lẹ̀kùn rẹ lónú ayé rẹ báyìí.
And it is well with you.
Yóò sì dára fún ọ.
Thank you, our Father.
Ẹ ṣé bàbá wa.
In Jesus' mighty name we are praying.
Lórúkọ ńlá Jésù ní a gbàdúrà.
The hand of God will rest upon you
Ọwọ́ Ọlọ́run yóò bà lé ọ fún gíga,
for greatness, for salvation,
fún ìgbàlà, fún òdodo,
for righteousness, Those who saw you before coming to this service or hear this word,
Àwọn tó rí ọ kó tó wá sínú ìsìn yìí, kó tó gbọ́rọ̀ yìí,
they will start to envy you
wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe
by the work of divine mercy. It is done for you.
wọ́n bẹ̀rẹ̀ sí máa gbé ọ̀gẹ̀ pẹ̀lú àánú àtòkè wá lórúkọ Jésù.
In Jesus' mighty name, we have prayed.
Lórúkọ ńlá Jésù ní a gbàdúrà.